Are doing it. Ìdajì ẹ̀yin tẹ́ ń ṣe program, either on YouTube, either on video, either on telon create oríṣi different television, kíní kan TV, kíní kan TV, kíní kan TV. Èyí tẹ́ ń dánú ọ̀rọ̀ yìí ló ń pọ̀ jù. Àwa tá à ń jà àjáyé àmọ́ àwa tá à ń mọ́ra wa o. Ọ̀rọ̀ yìí dàbí arọ tó ń dáràn ní ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì ló fẹ́ dalé. Ní mo dẹ̀ fẹ́ sọ lọ́sàn yìí, kì í ṣe pé bí wá pé èròjà ò bá anybody. Ìlú kò sí jọ́sí má kò ní kú. Ikú ogun dẹ̀ nípa kíkanjú ẹ, ikú dẹ̀ ní pòmùwẹ̀ lódò. Àdúrà táwọn agbá ìnáwó kọ́lọ̀ ń jẹ́ ká pẹ́ pẹ́pẹ́ bí pé ó ṣe ń pẹ́ lórí, torí pé kò sí kékeré gúnugún tí kì í pa lórí, bẹ́ẹ̀ ni kò sí kékeré àgbàlàmọ̀gbò tí kì í ògbẹ́ lọ́rùn. Ká dàgbà ká dògbò lè tá à ń sọ. Ẹnì kan kò bẹ̀rù ikú. Àwọn point mẹ́rin kan wà tí mo fẹ́ sọ ní ìrọ̀lẹ́ yìí, ọlọ́sàn yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi share ẹ̀, let it go round. Ìdájẹ́ ń tẹ́ ní TV, tẹ́ ń lọ create TV lórí Facebook, kíní kan TV, kíní kan TV, èyí tí ẹ̀ ń dá nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ló pọ̀ jù. Yorùbá kò declare war on Fulani. Yorùbá does not declare war on Fulanis. Neither Yorùbá declare war on Hausa people. But we declare war against every bandit in our land. Because I vividly believe, n gbàgbọ́ pé government will support the bandits, àbí? Good. Ẹ jẹ́ ká máa clear nǹkan. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa da nǹkan rú. Ẹjọ́ nìyẹn máa ń kọ́ èèyàn, kí n kọ́ ìjà nìkan. That is why I'm not afraid. Mi ìdẹ̀ sáfẹ́ nìkan kó pẹ́ nìkan bọ̀ á bá mi, because you will tell me my offence. Gbogbo tí ẹ̀dá bá ń ṣe láyé, tọ́lọ́ bá ti fún ẹ ní opportunity láti ka ìwé díẹ̀, ìyẹn máa fọpọlọ ìwé ṣe. Yorùbá ò declare war lórí Haúsá, neither Yorùbá declare war lórí Fúlàní. As at now, bá ṣe jọ wáyìí, we are still one. Yorùbá sí Nàìjíríà sí ní gbogbo wa ní as we are talking now. Ní ìmọ̀lẹ̀ tó lè mọ́ lọ́la o. So we are not declaring war on anybody, but we don't want any bandit on our soil, on our land. We don't want people that will be kidnapping us, because I believe that the government of Nigeria led by Buhari does not support criminality or bandits. So àwa tá àwọn Fúlàní ajínigbé ajínipa la fẹ́ kọlù. Àwọn Fúlàní ajínigbé ajínipa tó ń sọra wọn di darandaran, àwọn làwọn bá jà. So ẹ̀yin tẹ́ ń ṣe program, ẹ mọ̀ tẹ́ máa ṣe. For example, ẹ má máa create problem fún àwa tá à ń sá lọ́tún sá lọ́sì sí ọ̀rọ̀ yìí. Inú tẹlifíṣàn lẹ́yìn jòkó sí, tẹ́ ń bojú, tẹ́ ń sápamọ́, tẹ́ ń jáde. Ẹlòmíì kan bá rí yín títí gan wọ́n lé dáyé mọ̀. Àwọn àkọ́rọ̀ tẹ́ pé àìbójú gan aládẹ́ntìtì tàtàlẹ́ni tó máa wí ṣògo Ondo State, tàtàlẹ́ni tó mọ Sunday Igboho and many other like that. Àwọn òdẹ̀ níbi kan àfẹ́ sá lọ́n ti wa. Ẹ máa get fact kẹ́ tó máa public ẹ̀ jáde. Mo rí program kan tá lọ tẹ́ ẹnìkan ṣe tán gbé lórí YouTube jáde. A lọ sí Èkìtì, ní Ìrè Èkìtì. Sunday Igboho lọ lé Fúlàní ní Ìrè Èkìtì o. Bẹ́ẹ̀ ni kò lọ pa Fúlàní ní Ìrè Èkìtì. Bẹ́ẹ̀ ni kò lọ kọlu Fúlàní ní Ìrè Èkìtì. Kò lọ jà fún anybody ní Ìrè Èkìtì. Àjọ lọ ni, ẹni ẹlẹ́ni lọ síbẹ̀ ni wọ́n lọ bọ̀gún ní Ìrè Èkìtì ni. Bàtà dẹ̀ bọ̀gún yẹn tí wọ́n dẹ̀ fún ní àdá ìṣẹ́gun, àdá tí Ògún lákàyé tó lò níbi tó wọlé sí náà pè ní Ìrè Èkìtì. Wọn náà fi ń pe Ògún ní Ògún onírè. Wọ́n ní tó bá dágbá tó dágbà, Ògún agbalẹ̀ tẹ̀ lọ ní Ìrè. Tó bá dágbá tó dígbì, Ṣàngó agbalẹ̀ tẹ̀ ní Olúkòso lọ. So Ìrè Èkìtì, níbi tí Ògún lákàyé wọlé sí náà ti bọ Ògún, náà ti ṣàdúrà fún Sunday Igboho, tán dẹ̀ fún ní àdá ìṣẹ́gun. Àdá yẹn ló gbé kọ́rùn. But apẹ́kátó kò ní program ó bọ́ sọ́wọ́ alẹ́. Gbàgbá máa rí lórí program tá máa rí lórí YouTube, wọ́n ní Sunday Igboho lọ lé àwọn Fúlàní kò ní Ìrè Èkìtì, wọ́n Sunday Igboho lọ pa Fúlàní ní Ìrè Èkìtì. No now, that is misinformation. Ẹ má mislead àwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn tó wà ní diaspora, ẹ jẹ́ ká máa get facts.
Ẹ kàn máa rí fact. Ẹ má kàn máa pẹ́ lọ ń create awareness kan lè mọ̀ yín. Ẹ lọ ń create TV program kan tó ní túmọ̀. Site tí mo ń lò báyìí ń sin báyìí, mi èmi kọ́ mo create it. It is Yorùbá Nationality for Odùduwà ni mo ń lò. I don't create any TV program. I don't have a YouTube account. I don't need it. Mi ò ráyè. So ẹ jẹ́ nǹkan tá a gbé lọ́wọ́ kí gbogbo àwọn atájọ́ máa kọ Yorùbá tá a gbé lọ́wọ́ for now, it is bigger than what people you are thinking. Àwọn bandits la fẹ́ kọlù, àwọn bandits la fẹ́ kọlù, la fẹ́ bá jà. Kì í ṣe pé à ń bá Yorùbá jà, Fúlàní là ń bá jà. Be clear and be specific. Tí Fúlàní bá wá sọ̀rọ̀ àwọn di bandit o, ẹ a máa kọlù wọn. Ẹ bọ́ ọmọ Yorùbá ni wà náà. Yorùbá kì í fi gbẹnu sọ̀rọ̀ náà. Ẹ̀rẹ̀ wá ń ṣe bí òtè, ẹ máa post kan tẹ́ ẹ̀ rí. Ó lọ jà ní Èkìtì, á lọ jà ní Èkìtì. Ìyẹn point number one. That is what I want to tell you. Ẹ wà very very clear kẹ́ tó máa play program jáde. Ẹ jẹ́ káwọn èèyàn wa ní diaspora, àwọn tó ń support ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kọ́ ọmọ tó ń ṣẹlẹ̀, ẹ máa fún wọn ní fact and latest, not just blah blind. Ẹ máa kọ nǹkan tẹ́ ẹ̀ rí. No, you don't want that. Gbàtẹ́ ló lọ pa Fúlàní lẹ́kìtì, tẹ́ ló lọ pa, tẹ́ ló lọ lé Fúlàní kó lẹ́kìtì, federal government á tún gbọ́ yẹn, wọ́n á tún máa wá, wọ́n á ní sóò nìkan ni. Whether it is not, ẹ rò pé fi promote ẹni, you are not promoting him, but you are blaspheming him. Bandit la fẹ́ kọlù, àfẹ́ wọn, àfẹ́ àwọn ajínigbé lórí ilẹ̀ wa, àwọn agbénipa tó ń bá ìyá wa sùn, tó ń bá àwọn ẹ̀gbọ́n wa sùn, tó ń kọlù wọn lórí ilẹ̀ wọn, lórí ilẹ̀ Yorùbá wa. Àfẹ́ fọ ìlú wa, àfẹ́ fọ kó mọ́. Tábà ti rí wọn, a máa jẹ́ ká máa mọ̀. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ o, ọdẹ apàdé dẹ̀ yàtọ̀ sọ́dẹ apẹ̀rin o. Ẹ jọ̀ọ́, ẹ má fún wa ní igbó dídí sán. Then ẹlẹ́ẹ̀kejì, mi ò bẹ̀ anybody pé kó fẹ́ràn mi. Ilẹ̀ Oòduà àtẹ̀wọ̀rọ̀ ni kó fẹ́ràn mi o, àti ìṣẹ̀dá ìyá mi fúnra rẹ̀ òní kó tì mí lẹ́yìn, àti àwọn èèyàn Yorùbá gidi tó nítumọ̀ tán já àgbàgbà ní kó tẹ̀lé mi lẹ́yìn. Mo sọ fún yín, ẹ fi àwọn ọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá sílẹ̀, ẹ má bú ọba kankan. Ọba kan ò dáa, you are less concerned. Ọba ilé ìṣègbà kan, ẹ fi ẹni ọba ilẹ̀ Yorùbá aládé, ẹ fi wọ́n sílẹ̀. Tó bá di pé ó dí tán, tó di gbá, tó di gbà, tó sọ́nà mọ́, àwọn tá a máa pa lọ bá náà lélẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn náà máa padà tún lọ bá, torí àwọn náà ò ní lajú wọn lẹ́ẹ̀ bá rí pé àwọn ọmọ ọ̀dọ́ ọjọ́ ọ̀la wọn, wọ́n ti ń sùn, wọ́n ń sùn, wọ́n ń jẹ wọ́n, wọ́n ń gbé wọn, wọ́n ń jẹ wọ́n, wọ́n ń jẹ wọ́n, wọ́n ń tì wọ́n mọ́lé. Àwọn náà á dìde, wọ́n sì nípa tí wọ́n máa kó. Àsìkò tí ì tó ni ní ipa tí wọ́n á kó tí ì yọ jáde. Tásìkò bá tó, àwọn náà kópa náà. Bọ̀yẹ̀ bá bú wọn lẹ́ni, ẹ ṣépè fún wọn lẹ́ni, ẹ ṣépè fún wọn lọ́la, ẹ ṣépè fún wọn lẹ́ni, ẹ ṣépè fún wọn lọ́la, tó bá dìgbà tó bá nílò wọn, wọn ò ní dáhùn, wọn ò ní dáhùn. Gbogbo tó ń ṣẹlẹ̀ tó wà lọ́wọ́ Yorùbá lọ́wọ́ sí, ó gba ọgbọ́n. Gbogbo tó wà nílẹ̀ yìí sí, ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n gidigidi gan. A gbọ́dọ̀ farabalẹ̀ kábọ̀kọ́ tá à ń ṣe, a gbọ́dọ̀ ṣọ̀kan sí i. We have to unite as one. Àwọn bàbá wa ni wọ́n fún wọn sílẹ̀. Àfa mọ̀ ṣe, àfa ò mọ̀ ṣe, aláwo Allah kò fi ẹgbà àfa àsọ ọmọ ilé kéwà aláàlú máa bá wíjọ fúnra rẹ̀. Ebi Yorùbá ni gbogbo wa náà. Ẹ fà wọn bá yẹn sílẹ̀, ẹ fà wọn bá yẹn sílẹ̀. Ẹ lè expect pé kọba kan sọ pé yà lọ ọjà ìdájà wọn bá gan sí báyìí, they are under pressure, wọ́n wà lábẹ́ pressure. Bẹ́ẹ̀ ni, abẹ́ pressure. Àwọn dẹ̀dá àwọn atájọ́ mọ́ la máa gbà wọ́n gan kalẹ̀ kó nu pressure yẹn. Wọ́n wà lábẹ́ pressure. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò wù wọ́n ká sọ pé ẹ ṣe báyìí, kì í ṣe pé kò wù wọ́n ká sọ pé ẹ ṣe báyìí. And at the same time, mind you, olórí kan ò ní sọ ọmọ èèyàn pé kó lọ jà. Ọmọ èèyàn ọ̀lẹ ló máa ń retí pé wọ́n lu daddy ẹ̀ lọ́wọ́, daddy ẹ̀ wá délé, "Daddy mi, kí ló ṣe yín?" "Ah, wọ́n máa nà mí gáràjì ní gbogbo ojú mi, gbogbo mú mi." "Ah, daddy mi, ọ̀nà yìí. Ah, daddy mi, ó dágbára o. Daddy mi, ṣé kí n lọ gbèjà yín bẹ́ẹ̀?" You are a stupid son for asking that question.
Daddy mi ti kí n lọ gbèjà yín. Àbọ̀wọ̀ lásán, daddy mi, kí ló ṣe yín? Wọ́n náà níbo báyìí báyìí. O ní láti bèrè tó nà gan kókó débẹ̀ kókó bọ́ jẹ́ bọ́dì jẹ́ náà. Daddy a máa padà dá, a máa padà dá, a padà ń hùn, a padà dá sí òun náà, máa padà settle case yẹn. Ẹ má expect ọba ìlú kan pé sọ pé ẹ kọ́ba kan sọ pé òun fọwọ́ sí pé èèyàn ọmọ Yorùbá yẹn lọ jáde lọ jà. Àwọn ní bá wa sọ bẹ́ẹ̀, wọn lè ever sọ bẹ́ẹ̀. Kò wà right. Apart constitution gan kò tiẹ̀ mọ́pọlọ jáde gan. Àwa la máa dìde ká máa claim right wa. Àwa la máa dìde ká máa claim right wa náà. They won't tell you. Okay, ẹ̀ ń dóde Aláàfin Ọ̀yọ́, bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá èyí kejì òrìṣà. Mo forí balẹ̀ fọ́ba o, mo súnmọ́ bá níwọ̀n gbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n gbèjẹ́. Bá rọba fún ọba pa kábíyèsí ọba ládé. Ẹ lé ẹ má expect pé bàbá wa Lámídì á pàṣẹ fún Gani Adams, bàbá eré ààrẹ Gani Adams, ìbá ààrẹ Gani Adams, pé ẹ yá lọ sígun o. 100 years to come, wọn ní sọ. Ẹ má yẹ ká máa fi kíkan ṣe excuses. He will never say it. This is a modern nation. Ẹ jẹ́ ká jọ bá ṣe bá wá fún ẹ jẹ́ ká lọ máa ká máa ṣìkà fún lábẹ́lẹ́ lábẹ́nú. Ṣùgbọ́n pé àwọn dèdè gbà tí bàbá wa Lámídì Ọba Adéyẹmí tó máa pàṣẹ fún Ìbà Gani Adams, Ààrẹ Kakanfò, pé yá, mo sígun fún ẹ lọ́jà, 100 years kò ní sígun fún. Ayé àsìkò tá a wà yìí, ó ti kúrò nígbà ayé àwọn Àfọ̀njá. Ó ti kúrò láyé àwọn Àfọ̀njá. Kì í ṣe táwọn àwọn Àfọ̀njá la wà yìí. No, this is not period of Àfọ̀njá time tí ọba ìlú aṣígun tá ní ààrẹ yà lọ ṣe báyìí wá. No, this is not the period. Láyé ìgbà yẹn, kò sí sójà, kò sí ọlọ́pàá, kò sí civil defence, kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria dem, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ńgbà yẹn. But you see, gbogbo nǹkan ti wà pẹ̀lú òfin pé bóyá ẹ̀ ń dúró dẹjọ́ tí ọ̀rẹ́ bàbá wa Lámídì ta ní ààrẹ o, bóyá kọ́ gbogbo yá lọ sígun, mo sígun fún ẹ, ó yá lọ́mọ àjà, àwọn oníkan lọ́mọ bájà. Àwọn tá a jẹ́ youth presigo nídìí láti dúró nígbà tó máa sígun fún wọn. Ọmọ òru là ń ṣèkà, ẹ̀ ń bá ṣe lọ́sàn-án kò ní fara lọ. Ojúfojú ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ nínà. Ẹ ká máa ṣe fún wọn lábẹ́bẹ́. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má yẹ kó sún wa, ẹ má yẹ kó rẹ̀ wá. Àjà ìdẹ̀lẹ́ máa jà, torí pé àjà ìbáyìí ló kó ń jagun òbò, àjà ìbáyìí ni àwọn ń janu ẹnu, àjà ìbáyìí lẹsẹ̀ ń jagun ojú ọ̀nà. Bẹ́ẹ̀ ni, kàkà kí àkèrè má wọbẹ̀, tapá tẹsẹ̀ ló máa rún síbẹ̀. So kí là ń sọ? Kí là ń wí? Ẹ̀ ń dédé wọn pé kán sígun fún yín. They will not. Kò sí olórí kan tá ní yẹ lọ́jà. Tẹ́yìn bá dọ́mọ ọkọ tẹ́lẹ̀ dì ẹ̀yẹ ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀. That is it. Ẹ ti sunkún ògiri náà, ẹ̀yọ́ ọmọ Yorùbá lẹ̀ dìde. Ìgbà táwọn ọmọ tán bàtà ọ̀rọ̀ EndSARS jáde, sẹ́nìkan ló mobilize wọn fún EndSARS ni? Sẹ́nìkan ló kọ́ ní fún EndSARS ni? Sẹ́nìkan ló pàṣẹ fún pé yẹ lọ ẹ jáde tán ni? Sẹ́nìkan ló encourage wọn ni? Ẹ̀hẹ́, bàtà ní pọ̀nà já, bàtà ọmọ yahoo ní pọ̀nà ọ̀nà já, wọn ti fẹ́ dí, ogun ti dé, àwọn òfẹ́ ló ń jẹjẹ mọ́, wàhálà ti ń dé. Wọn ni ẹ̀ẹ́, okay, we know what to do. Àwọn náà gbìyànjú, wọ́n dìde. Hello, ẹ jọ̀ọ́ mi, ẹ má pè mí lórí ètò mi, ṣe program tèmi o. Ẹ̀wọ̀n lè má fi hàn tèmi. Ẹ pè mí padà lẹ́yìn ètò. Ẹ ṣeun sà. So ẹni tó bá ti pè mí gbà kó receive ẹ̀ pé kán pè mí padà pé mo busy. Gbà lọ́wọ́ mi, ó ti sùn lọ ni. So ẹ jọ̀ọ́, ẹ má bú àwọn ọba wa mọ́. Wọ́n sì máa wúlò fún wa, wọ́n sì nípa táwọn àsìkò. Ẹ sì ní sùúrù, ẹ má sì bú wọn. Yẹ kí wọ́n ṣe lọ rẹ̀. Ẹ má sì bú ẹni ọba kankan, ẹ má bẹ ní ọba kankan jà. Ẹ ní rí Haúsá ọ̀ Fúlàní kó gbé Emir of Kano, kó gbé sórí Facebook, kó máa ṣépè fún ọ, kó gbé ọba wọn kan, kó gbé sórí Facebook, kó máa ṣépè fún wọn. Kò sí ìlú tó ṣẹ́tù, kò sí ìlú tó sí ọ̀tẹ̀. Ẹ má bú àwọn ọba wa, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Èèyàn fowó ra ọba, ó jọba. Ọlọ́run ti ní oríṣi ló máa dé ipò ọba ni. Ó dàbẹ̀ tó lọ ṣògùn owó ni, tó lówó rẹpẹtẹ. Bí òṣògùn wa padà lówó torí àyànmọ́ ti dúró.
Ó kàn sáré ni, ó kánjú. Òun ló wá máa ń fa ikú òjijì. Torí irú wọn táṣí tó máa lówó lọ́sàn-án, pé tó bá dẹ̀ sí lówó yẹn lọ́sàn-án yẹn o, á lò dọjọ́ alẹ́. Irú wọn wá lọ gbìyànjú, ó lọ ṣògùn owó, owó yẹn wá bọ́ sọ́wọ́ àárọ̀. Owó yẹn adé láàárọ̀ lóòótọ́, ṣùgbọ́n kò ní bá dọ̀sán àtàlẹ́. Ikú tó yára á wá sáré pa wọ́n. Tẹ̀sírí yàtọ̀ báyẹn. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ fà wọn ba alẹ́, ẹ fà wọn ba aládé kalẹ̀, ẹ má bu wọn, ẹ má jẹ́ ká ta àwọn èèyàn wa lọ́pọ̀. Gbígbé tẹ̀ ń gbọ́n sórí Facebook, tẹ̀ ń bú wọn yẹn, tẹ̀ ń rubbish wọn yẹn, àwọn yẹn gan-an wọn máa dùn wọn lẹ́nu wọn ò kò, ẹnu wọn ò kò. Èèyàn jẹun ó yó kò yó, ilé ẹni láti ń jẹ̀kú tó ń dodo. Tó bá rí ìyàwó, tó bá fẹ́ ìyàwó gidi, tó bá máa bọ́ láṣìírí, tó bá mu gàárì, tó bá dé tàá níyàn làwọn jẹ. Ìyàwó aláṣìírí nìyẹn. Jẹ́ ká jọ́ ọmọ aláṣìírí, ẹ jẹ́ ká fàṣírí bò wọ́n, ẹ fún wọn sílẹ̀. Wọ́n ṣe 1 million, wọ́n ṣe 50 million, wọ́n ṣe lọ ń gbówó kankan àwọn mọ́lé. Gbogbo tẹ́ ń sọ yìí, kí ni clue, kí ni evidence ẹ̀? Ẹ jẹ́ n tá gbé lọ́wọ́, ẹ jẹ́ ká sọ̀kan ná. Ẹ jẹ́ aláwọn tó ń da ilẹ̀ Yorùbá yìí láàmú, ẹ já bá wọn jà. Ẹ jára yín, ẹ lọ ọpọlọ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò kì í sọ̀rọ̀ ẹni a o. Ọgbọ́n ọmọ Yorùbá ló gbọ́n jù nínú èdè. Yorùbá ló ní ìmọ̀ jù. Yorùbá ló gbọ́n jù. Yorùbá ló gbọ́n jù. Sẹ́yìn bá Fúlàní jà ni? Ó bá Fúlàní jà náà, bandits ló ń bá jà. Ẹ̀hẹ́n, ìbí yẹn náà ló ń jẹ́ bandits. Ẹ kó lórí ẹ, ó yẹ kó yé yín náà. Ẹ kàn ẹ̀yin tẹ̀ kàn ń ṣe, tẹ̀ ń create TV, tẹ̀ ń create blogger, tẹ̀ ń create YouTube program, ẹ kàn fi ń kó bá nǹkan sí ni. Ẹ jẹ́ ká lójútu ọ̀rọ̀, ẹ jẹ́ ká lójútu ọ̀rọ̀, ẹ ká máa ṣe nǹkan ní sẹ́lẹ́ńsẹ́ sẹ́lẹ́ńsẹ́. Ìyẹn nírí àbẹ̀yẹn. Part three wẹ́ ẹ lé ọ̀rọ̀ information tàwọn tó mú wákìlì tó di pọ́n padà lọ tì wọ́n mọ́lé. Ẹ àwọn náà fọ ara wọn fà níwọ̀nba. Ẹgbẹ́ mo ti sọ, mi ò fẹ́ kẹ́ mi ní kẹ́bọ̀dì like ọ̀ kó má like, I don't care. Mi ṣe program pé kẹ́nìkan lè fún mi ní owó nǹkan. Mind tèmi lèmi ń sọ, wọ́n máa ń wò pò dẹ̀ lèmi. Ṣùgbọ́n still, ọmọ ilẹ̀ Yorùbá ni mí, ọmọ Oòduà ni mí. Mo dẹ̀ dúró re, mo dẹ̀ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀tọ́ sílẹ̀ Yorùbá. Àwọn èèyàn ń pa àwọn èèyàn, ẹ̀yin lọ mú wọn, ẹ̀ tún ṣe fídíò, ẹ̀ tún ní kí wọ́n wo wákìlì nínú mọ́tò pé òun lẹ ti mú yìí. Ẹ̀ tó kéré pé kí ni inú gbọ́ ẹ̀ náà lọ kí gbogbo fíìmù ẹ mọ́. Ọmọ òru là ń ṣèkà, ẹni bá ṣe lọ́sàn kí fa are lọ. Òwe yẹn lẹ́yìn ẹ̀yìn lòwe yẹn wá mú ẹ̀sìn lọ sí lọ́sàn-án. Ṣẹlẹ́ńṣẹ́ ni àníkàn débẹ̀ ńjọ́ kejì, káriwo ẹkún sọnù lé wọn, káriwo ẹkún sọnù ọgbà yẹn, kọ́má mẹ́rin tó ṣe é, kọ́má ní traces ẹ̀. Sẹ́mo yẹ̀mí sí wákìlì sí dálé gbòdò ni? Sẹ́mo yọ sí wákìlì sí ṣe níbẹ̀ yẹn ni? Sẹ́mo yẹn tí wákìlì ṣe rán lọ sọ́run alákejì ni? Ẹ̀yin wá mú wákìlì, ẹlẹ́mú lọ ságọ́ ọlọ́pàá, ẹlẹ́mú lọ ságọ́ ọlọ́pàá. Ẹ wá lẹ débẹ̀, ẹni ọlọ́pàá wọn ti ọlọ́pàá mọ́lé, àwọn ọlọ́pàá tí wọ́n mọ́lé. Ǹjẹ́ yìí mọ̀ pé ọlọ́pàá tẹ́ mú lọ gan fúnra gan wà lọ DPO bẹ̀ gan wà lọ́dà pressure tí wọ́n lọ fi rẹ̀ sí DPO ni, tí wọ́n lọ fi rẹ̀ sí DPO. Wákìlì tẹ́ mú lọ síbẹ̀, tẹ́ni tí bá ṣe wákìlì láàrin 2 hours péré, DPO yẹn gan rọrùn fúnra rẹ̀ náà. Ẹ̀ mọ̀jọba ni DPO yẹn gan rọrùn fúnra rẹ̀, call máa jẹ látòkè kó report sí Àbújá nígbà tí èpò ti di iṣẹ́ sóko bòmíì. So àwọn ẹbí kan wà tó pé ká jókòó, ká kọ́ gbèrò. Ọ̀rọ̀ máa ń gba àpérò. Ọmọ Yorùbá ni wà wà ní ọgbọ́n jù, ara lọ́pọlọ jù. Iṣẹ́ yẹn kì í ṣe kẹ́ fi hàn fẹ́ anybody. Clean slate ni. Tájẹ́ bá ti jẹ̀yàn, tó bá ti pààyàn, a kì í rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́. Bẹ́ẹ̀ ni àjẹ́ tó bá máa pọmọ jẹ kò ní ké sí o sí ọṣẹ létí láyé, kò ní ké sí o sí ọṣẹ létí o. O dẹ̀ ní rí fèsì ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀, ò jẹ́ sẹnu músẹ́ lórúkọ wọn. Ìyá mi ò sùnmọ̀nìjà, àwọn lápá ni wọn kò lókìkí òru, àwọn la jèdè ní má bì, àwọn la fẹ́ orí ìka kan tẹ̀lẹ̀ tí ń rìn bí alágẹmọ tí wọn kì í gbúrò wọn lọ́tún, wọn ní gbúrò lọ́sì, torí pé jẹ́jẹ́jẹ́jẹ́ làgbà gẹmọ tẹ̀lẹ̀ ṣiṣẹ́ wọn á tẹ jẹ́jẹ́ ni. Ó yẹ kẹ́ tẹ̀bẹ̀ jẹ́jẹ́ kẹ́dẹ̀ ra padà sílé.
Tó yẹ kó ṣe, yẹ kó rí nìyẹn. Ẹ kájọ máa bára kaskọ́ọ̀sì lọ ni, ká dẹ̀ prepare ara wa. Kì í ṣe pé ẹ àwọn gbèsè gba aláyé ẹ kìnnìkan kìnnìkan. Nínú àwọn tẹ ṣe fídíò tẹ mú, nínú àwọn tẹ ṣe fídíò fún ara àwọn tó jẹ́ pé irú Fúlàní ni wọ́n nú wọn, tí wọ́n go òdùpẹ́ lọ mú ara ọmọ Yorùbá tí wákìlì gan pawó fún, tí wọ́n dùpẹ́ òun fẹ́ kẹ́ débẹ̀. So normally, ó yẹ ká iṣẹ́ yẹn kó neat. Mi condemn pé bẹ́ẹ̀ ṣe lọ mú, but tí mo ń sọ ti yé gbọmọ Yorùbá bẹ́ẹ̀ ni. Ah, táláṣẹ bá ti pàṣẹ, ìdí ní ìwé ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó máa ṣe yín tẹ́ bá ti ṣe é ṣégbé ni. Bẹ́ẹ̀ ni, Ọ̀rúnmìlà ṣe tẹ̀ ń gbà wá sí ṣégbé ni. Bó lè ṣégbé, wọ́n ní k'Ọ̀rúnmìlà má ṣiṣẹ́ fún ṣiṣẹ́ fún, ó ní kò sí tó máa ṣe òun. Wọ́n ní k'Ọ̀rúnmìlà má tọ̀ sálà, ó tọ̀ sálà, ó ní kò sí tó máa ṣe òun. Wọ́n ní k'Ọ̀rúnmìlà má fi kó dẹnu dí, Ọ̀rúnmìlà fi kó dẹnu dí, ó ní kò sí tó máa ṣe òun. Iṣu gbégbé l'Ọ̀rúnmìlà fi jẹ yín tẹ̀ nígbà wáṣẹ̀, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀ bá ṣiṣẹ́ àṣegbé ni. Ọ̀kànlélúgba rere, ọ̀kànlélúgba bàbà, ọ̀kànlélúgba táré, ọ̀kànlélúgba òkúta tààrà, ó dẹgbẹ̀rún ọdún lé mẹ́rin ká tó lè péré níbi fún tẹ́ bá ṣiṣẹ́. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe ire o. Èmi náà sì ni Àwíṣe Ògbóni Ondo State, ikú dẹ̀dẹ̀ gbò